Òṣùbà rere o, mo gbé ọ̀gá. Òṣùbà rere o. Òṣùbà rere
Themselves, I say it yesterday. You go to church. Ẹ bá a kà díẹ̀ mọ́.
Then the king will say to the people on his right, "Come, you are blessed by my Father. Come and possess the kingdom which has been prepared for you ever since the creation of the world. I was hungry, and you fed me. Thirsty, and you gave me a drink. I was a stranger, and you received me in your homes. Naked, and you clothed me. I was sick, and you took care of me. In prison, and you visited me." The righteous will then answer him, "When, Lord, did we ever see you hungry and feed you, thirsty and give you a drink? When did we ever see you a stranger and welcome you in our homes, or naked and clothe you? When did we see you sick and in prison and we visit you?" The king will reply, "I tell you, whenever you did this for one of the least important of these members of my family."
Hallelujah. God bless you, ma. You see what Jesus said? Jesus told his just parabolating because of your pocket, because of position that you leave behind while you are going back to the graveyard. Hallelujah. That clothes that you are looking, that when you wear it, people will respect you. If the people respect you, the angel of God did not respect you. You are wearing rag. Hallelujah. You are putting on rag. You may not see. When God open your eye and you look at yourself, you know that you are putting on rag. It's nothing before God. It is what you did to the sheep that God give you to lead. Hallelujah. When we look at ourselves, hallelujah. When we look at what God says in this Ezekiel, He said, "Woe unto them." It's causing those that are misleading the sheep in Celestia, including the pastors, prophets and prophetess. The prophet and prophetess, because they want to eat, because they want them to know. When we start to sing now, you will be hearing, what is the meaning of that? The Spirit of God doesn't come with he, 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 he. It comes slowly. You will see clearly. You can able to say it out. You can able to defend what you see. Hallelujah.
Hallelujah.
God will give you the solution to what you see. But nowadays, the prophet and prophetess, they don't have solution to what they tell you about what they saw. Hallelujah. Ask them what is the solution. And the shepherd, the same way. Tell me, how many of us know the doctrine of Celestial nowadays? We only know the doctrine of our shepherd. Shepherd will be looking for money by calling them the person that's not right to be taking anointment. They will say, "Oh, come, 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 come. You are due for anointment." Hallelujah. God of Celestial say, "Woe unto you." He is really angry with you. Hallelujah. He's really angry with you. God of Celestial doctrine doesn't take shit. You may be doing it and say, "Ah, you are there. Look at what is happening in Nigeria. Look at how the leaders scatter Europe. Hallelujah. Look at how they scatter, divide the sheep in Europe. They don't bring us together." I was asking them, from this leader that before me, I did not learn anything than quarrel, malice, and don't go with this, don't go with that. That's what I learned. But brethren, sheep, I will only advise you, go and read your Bible. Listen to your Bible and follow the instruction of Bible. The Bible will lead you. Bible will never lead you astray. But leaders in Celestia, they are not in spirit. I must confess with you. Look at how they are doing in Europe.
Fighting for position, looking for the post, misleading us. Look at what I wear now. When I'm going, they will drop it. They will give me only white cloth to wrap me. I go. This rank that I'm senior evangelist, I'm superior evangelist, I'm ABS, I'm BSE. It doesn't go anywhere. The day of judgment, no one will ask you which religion are you in on earth. It's what you do to your fellow human being. Hallelujah. I'm sorry to tell you this. I am not bring down our leaders, but it's what you know, not only me. They are chasing the sheep out of the church. Look at us today. Where our leader in Vienna? Are they not hearing that this parish are having harvest today? Because there's no love. And you want to come to me tomorrow, you want to preach for me, and I will listen to you. Hallelujah. Baba, you will live long in Jesus' name. Wọ́n ní ó ń ṣe ọmọ olókùú bẹ́ẹ̀ ni. Wọ́n ní símọ́ yẹ ẹ̀. Wọ́n ní ojú wọn ló máa ṣe. Ọlọ́run ọ̀ṣọ́fà bá mi dúró tì yín. Ojú yín níjọ yìí ṣe máa dìde. Àwọn àgbààgbà ìjọ yìí tó máa dìde, ẹ̀mí Ọlọ́run á máa bá wọn ṣiṣẹ́ lórúkọ Jésù. So, Ezekiel is warning leaders, pastors. Some part in Celestial nowadays, we have many pastors. We have many pastors that are misleading us in this boat. Hallelujah. We have many pastors, and whereby in Celestial Church of Christ, they told us only one pastor we should have. Why do we divide it? What are we looking for? Those that are before us, where are they? Hallelujah. Where are they? Ah, I'm so sorry for our leaders. Look at our children now. They want to follow the step that we will leave behind. Are we going to leave the malice? We have to ask ourselves, is it the way I'm going to die in? Some leaders, it will be when they are sick, when they are on sick bed, they will think, "I have to repent." After God heal them, they go back to their community. Hallelujah.
Hallelujah.
Almighty God will be with us in Jesus' name.
Amen.
The God of Celestia will touch our hearts today and change it for good in Jesus' name. The new confidence that we are receiving today will be with us forever in Jesus' name. Ẹ bá wa kà síwájú sí, can carry on, please.
Ìjọ ní májẹ̀mú ẹ̀ yóò ẹ̀ ṣáà jẹ́ tó. Ẹwà ya olùṣọ́, ó díná ọpẹ́, ó sọ nínú pẹ̀sẹ̀ Èdùmàrè àti ẹ̀rẹ́ kárí ayé o. Ẹ̀jẹ̀ ojú, ẹ̀jẹ̀ ojú. Ẹ̀jẹ̀ ojú, ẹ̀jẹ̀ ojú. Ayé olùṣọ́ ló dábàá mọ́ ẹ̀jẹ̀ ojú. Ẹ̀jẹ̀ ojú, ẹ̀jẹ̀ ojú. Ẹ̀jẹ̀ ojú, ẹ̀jẹ̀ ojú. Ẹni Jésù ṣe ń ayọ̀ fún ẹ̀jẹ̀ ojú. Ó yá, níbi tó dúró sí, ó wá ṣe lórí gbà, kó lọ wá ṣẹ́gun ṣẹ́gẹ̀. Ó ṣe mí o, ó ṣe mí o. Aya olùṣọ́ fún ilé òwe. Olùṣọ́ ó ní pé ẹ má bẹ̀rù àwọn olùfífọ́. Ẹ̀yọ́ ọmọ ẹ̀mí
Papa.
Olùṣọ́ ló sọ̀rọ̀ kan sí mi létí, olùṣọ́ ẹ súnmọ́ mi níní, olùṣọ́ ló ní sọ pé agbára Ọlọ́run jọba.
Olùṣọ́ lẹni tó ṣe bí ọba lórí ayé o.
Olúwa ló ṣe bí ọba ní ayé mi o. Lọ́lọ́run ò fi jọba tó pera rẹ̀ lọ́ba. Lórí àkìlọ̀ ọlọ́run òun ló fún mi kó. Ẹ̀ẹ́dẹ́gbẹ́ ọ̀yọ́wọ́ lórí.
Olùṣọ́ ló tún ní eléyìí. Olùṣọ́, ayé ló sọ pé wọ́n ò lè ní láyé.
Èèyàn wo ló sọ?
Ọ̀rọ̀ rẹ̀ ò lè látúnṣe. Wòlíì, ayé rẹ̀ ò lè ní ìtumọ̀. Dádì, kíyèsí, Ọlọ́run mi kò sọ bẹ́ẹ̀. Ayé ló sọ.
Ayé ló sọ pé wọn ò lè ní láyé.
Ayé olùṣọ́dà.
Ènìyàn ló sọ.
Rẹ̀ ò lè látúnṣe. Mọ́mí, wòlíì ló sọ ayé rẹ̀ ò lè ní ìtumọ̀. Kíyèsí, Ọlọ́run mi kò sọ bẹ́ẹ̀. Dádì, wọ́n ní wípé wòlíì máa ní ìpè náà lókè. Olùṣọ́, wọ́n ní pé ẹ má bẹ̀rù àwọn olùfíjọ́. Ẹ̀yọ́ ọmọ ẹ̀mí
Papa.
Olùṣọ́ ló sọ̀rọ̀ kan sí mi létí. Olùṣọ́ ẹ súnmọ́ mi níbí. Olùṣọ́ ló ní sọ pé agbára Ọlọ́run jọba. Ọlá bí sáà kò wá là. Onílé ọlá, agbára Ọlọ́run jọba. Agbára Ọlọ́run jọba. Agbára Ọlọ́run jọba. Lórí ìmọ̀lẹ́wọ̀n dà o. Òṣọ́ tó gbéraga, àjẹ́ tó gbéraga, ẹbọra tó gbéraga,
Kábíyèsí wẹ́wẹ́, kábíyèsí wọ́n bá.
Òṣọ́ tó gbéraga, àjẹ́ tó gbéraga, èmèrè tó gbéraga, kẹ́kẹ́ bọ́lọ́kùn tó gbéraga, ìdàgbàgbà
Kábíyèsí ọba wọn.
Olùṣọ́ lẹni tó ṣe bí ọba lórí ayé o.
Olúwa ló ṣe bí ọba ní ayé mi o. Lọ́lọ́run ò fi jọba tó pera rẹ̀ lọ́ba. Lórí àkìlọ̀ ọlọ́run òun ló fún mi kó. Ẹ̀ẹ́dẹ́gbẹ́ ọ̀yọ́wọ́ lórí.
Olùṣọ́ ló tún ní eléyìí. Olùṣọ́, ayé ló sọ pé wọ́n ò lè ní láyé.
Èèyàn wo ló sọ?
Ọ̀rọ̀ rẹ̀ ò lè látúnṣe. Wòlíì, ayé rẹ̀ ò lè ní ìtumọ̀. Dádì, kíyèsí, Ọlọ́run mi kò sọ bẹ́ẹ̀. Ayé ló sọ.
Ayé ló sọ pé wọn ò lè ní láyé.
Ayé olùṣọ́dà.
Ènìyàn ló sọ.
Rẹ̀ ò lè látúnṣe. Mọ́mí, wòlíì ló sọ ayé rẹ̀ ò lè ní ìtumọ̀. Kíyèsí, Ọlọ́run mi kò sọ bẹ́ẹ̀. Dádì, wọ́n ní wípé wòlíì máa ní ìpè náà lókè.
Jésù, Jésù, bàbá mi là.
Dádì, wọ́n ní pé gbogbo ayé
Kíkẹ́ mọ́ wa, ó gbọ́dọ̀ tẹríba fún Olúwa. Ẹ̀yin ọmọ ìjọ mímọ́, ẹ dìde ẹ̀yin Olúwa. Hallelujah ní orí wa. Hallelujah nínú ẹ̀ṣẹ̀ wa. Ìyá ìfẹ́.
Ó lé ọ̀kan tó sọ sí mi létí, olùṣọ́ lé ní kí n sọ bẹ́ẹ̀. Olùṣọ́ lé ní kí n sọ wípé ìjọ mímọ́ ẹ̀ ò
Ayọ̀, ọjọ́ ayọ̀ wa ti dé. Bàbá himself. Ó yá ẹyẹwó ẹyẹwó. Ìjàyè. You wan give me something? Ó ti jọba. Súnkàn mi. Ayé. Àṣà àti rí tó bá lọ pẹ̀lú ọmọ. Jésù, Jésù, bàbá mi là.
Dádì, wọ́n ní pé gbogbo ayé
Kíkẹ́ mọ́ wa, ó gbọ́dọ̀ tẹríba fún Olúwa. Ẹ̀yin ọmọ ìjọ mímọ́, ẹ dìde ẹ̀yin Olúwa. Hallelujah Mímọ́ ẹ ó fà.
Ayọ̀, ọjọ́ ayọ̀ wá ti dé. Bàbá himself. Ó yá, ẹyẹwó, ẹyẹwó. Ìjà yìí. You wan give me something? Ó ti jọba. Súnkàn mi. Ayé. Àṣà àti rí tó bá lọ pẹ̀lú ọmọ.
Olùgbàlà, hallelujah, mo wá dúpẹ́. Ènìyàn ló kọ́lé alájà mẹ́fà tó jáde láyé. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà. Aya olùṣọ́ súnmọ́ mi níbí. Mọ́mì, mo fẹ́ mọ̀ bóyá ẹ lè fi dún ọpẹ́ súnmọ́ mi níbí. Ẹ mọ̀ máa ṣe jọ máa ṣe. Bóyá Olúwa máa ṣe wò ó. Olúwa máa ṣe wò ó. Óyè o, Olúwa máa ṣe wò ó. Mọ́mì, ọ̀rọ̀ rẹ̀ máa dayọ̀. Ọ̀rọ̀ rẹ̀ máa dayọ̀. Óyè o, Olúwa máa ṣe wò ó. Ayọ̀ ní ọ̀run. Ayọ̀, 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 ayọ̀. Èyí wọ́wọ́ Jésù ní máa sí ojàre. Èyí wọ́wọ́ Jésù ní máa sí o. Mọ́mì, kí làwọn fọ́ bá pè? Ọba o, ọba aláṣẹ ọba. Elédùmarè àtẹ̀rẹ̀ rẹ̀ kárí ayé. Ọba pa ọba tí ọba tí agbára tì tí ò fara tì kọ́kọ́. Onílé ọlá, onílé kayàkáyò. Sọ́gìrì làgìrì, ọ̀làgìrì kà, ọ̀làgìrì kàkàkà. Àpáta tí kò ṣe forí sọ, á ní kí làwọn bọ́ bá pè. Ọba o, ọba aláṣẹ ọba. Ìbẹ̀rẹ̀ mú wa o, ìbẹ̀rẹ̀ mú wa, ìbẹ̀rẹ̀ mú wa o.
Ikú rẹ̀ kọjá ìbẹ̀rẹ̀ mú wa, ìbẹ̀rẹ̀ mú wa, ìbẹ̀rẹ̀ mú wa. Ikú rẹ̀ kọjá ìbẹ̀rẹ̀ mú wa.
Ayé pẹ̀lú wọ́n fẹ́ kó bàjẹ́ o, kí wọ́n lè máa yọ̀. Kò lè bàjẹ́ o. Ọmọ ní Lawrence, ọmọ ní Ṣẹ́gun Ṣẹ́kẹ̀, Fẹ́mísì Adéọlá, Màmá Adékù, wọ́n sọ ọmọ mi òkìkí. Aya olùṣọ́ sọ bẹ́ẹ̀, Màmá Adékù, wọ́n ní kí tún wá sọ wípé ẹ bàbá mi ra bàbá ra bàbá ra bàbá ra bàbá ra bàbá ra bàbá ọba ògo.
Ọba tẹ́rẹ̀rẹ̀, tẹ́rẹ̀rẹ̀, tẹ́rẹ̀, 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 kárí ayé.
Ẹ ṣe yìí. Ẹ̀yin mọ́mì, ṣe lè ṣàkọ sí wọn lọ́rùn, ẹ ṣàkọ sí wọn lọ́rùn.
Rocky!
Ó yá, wò mí lọ, wò mí lọ, wò mí lọ, wò mí lọ. Ẹ̀yin mọ́mì, ó yá, wò mí lọ, wò mí lọ, wò mí lọ, wò mí lọ. Nígbà bí mo ṣe ń fẹ̀fẹ́ yìn bàbá. Wò mí o, bí mo ṣe ń fẹ̀fẹ́ yìn Jésù. Orúkọ Jésù lẹ́nu mi. Wò mí lọ, wò mí lọ, bí mo ṣe ń fẹ̀fẹ́ yìn bàbá. Mọ́mì, wò mí o, bí mo ṣe ń fẹ̀fẹ́ yìn Jésù. Orúkọ Jésù lẹ́nu mi. Bóyá àwọn olùṣọ́ sọ pé ọba tó gbàdọ̀ mọ́lẹ̀ ọba. Ọba tó gbàdọ̀ mọ́lẹ̀ ọba. Ẹ̀yin mọ́mì, ọba tó gbàdọ̀ mọ́lẹ̀ ọba. Ìṣe kábí. Ó yẹ kó bàbá ọwọ́ rẹ̀ ló wà, Jésù ọwọ́ rẹ̀ ló wà bàbá. Gbogbo agbára, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Èyí ní gbogbo àròyé Elédùmarè àtẹ̀rẹ̀ rẹ̀ kárí ayé o. A ní bàbá ọwọ́ rẹ̀ ló wà, ìgbéga ìmísí ìbùkún. Ìdáǹdè ń bẹ lọ́wọ́ rẹ̀ Elédùmarè bàbá mi arúgbó ọjọ́ olódo. A ní bàbá ọwọ́ rẹ̀ ló wà, Jésù ọwọ́ rẹ̀ ló wà. Gbogbo agbára, gbogbo agbára.
Olùgbàlà, hallelujah, mo wá dúpẹ́. Ènìyàn ló kọ́lé alájà mẹ́fà tó jáde láyé.
Mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà. Aya olùṣọ́ súnmọ́ mi níbí. Mọ́mì, mo fẹ́ mọ̀ bóyá ẹ lè fi jó ọpẹ́ súnmọ́ mi níbí. Ẹ mọ̀ máa ṣe jọ máa ṣe. Bóyá Olúwa máa ṣe wò ó.
Olúwa máa ṣe wò ó. Óyè o, Olúwa máa ṣe wò ó.
Mọ́mì, ọ̀rọ̀ rẹ̀ máa dayọ̀. Ọ̀rọ̀ rẹ̀ máa dayọ̀.
Óyè o, Olúwa Mọ́mí, kí làwọn fọ́ bá pè? Ọba o, ọba aláṣẹ ọba. Elédùmarè àtẹ̀rẹ̀ rẹ̀ kárí ayé. Ọba pa ọba tí ọba tí a fara tì tí ò fara tì kọ́kọ́. Onílé ọlá, onílé kayàkáyò. Sọ́kiri làgiri, ọ̀làgiri kà, ọ̀làgiri kàkàkà. Àpáta tí kò ṣe forí sọ, á ní kí làwọn fọ́ bá pè?
Ọba o, ọba aláṣẹ ọba.
Mọ́mí, ìbẹ̀rẹ̀ mú wa o.
Ìbẹ̀rẹ̀ mú wa, ìbẹ̀rẹ̀ mú wa, ikú rẹ̀ kọjá ìbẹ̀rẹ̀ mú wa, ìbẹ̀rẹ̀ mú wa, ìbẹ̀rẹ̀ mú wa, ikú rẹ̀ kọjá ìbẹ̀rẹ̀ mú wa.
Wọ́n fẹ́ kó bàjẹ́ o, kí wọ́n lè máa yọ̀. Kò lè bàjẹ́ o. Ọmọ ní Lawrence, ọmọ ní Ṣẹ́gun Ṣẹ́kẹ̀, Pepsi Adéọlá, Màmá Adébù, wọ́n sọ ọmọ mi òkìkí. Aya olùṣọ́ sọ bẹ́ẹ̀, Màmá Adébù, wọ́n ní kí tún wá sọ wípé ẹ bàbá mi ra bàbá ra bàbá ra bàbá ra bàbá ra bàbá ra bàbá bàbá ògo.
Ọba tẹ́rẹ̀rẹ̀, tẹ́rẹ̀rẹ̀, rẹ̀rẹ̀, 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 kárí ayé.
Ẹ ṣe yìí. Ẹ̀yin mọ́mì, ṣe lè ṣàkọ sí wọn lọ́rùn, ẹ ṣàkọ sí wọn lọ́rùn.
Rocky!
Ó yá, wò mí lọ, wò mí lọ, wò mí lọ, wò mí lọ. Ẹ̀yin mọ́mì, ó yá, wò mí lọ, wò mí lọ, wò mí lọ, wò mí lọ. Nígbà bí mo ṣe ń fẹ̀fẹ́ yín bàbá. Wò mí o, bí mo ṣe ń fẹ̀fẹ́ yín Jésù. Orúkọ Jésù lẹ́nu mi. Wò mí lọ, wò mí lọ, bí mo ṣe ń fẹ̀fẹ́ yín bàbá. Mọ́mì, wò mí o, bí mo ṣe ń fẹ̀fẹ́ yín Jésù. Orúkọ Jésù lẹ́nu mi. Ó yá, àyà olùṣọ́ sọ pé ọba tó gbàdọ̀ mọ́lẹ̀ ọba. Ọba tó gbàdọ̀ mọ́lẹ̀ ọba. Ẹ̀yin mọ́mì, ọba tó gbàdọ̀ mọ́lẹ̀ ọba. Ṣe kábíyèsí. Ó yẹ gbọ́, bàbá ọwọ́ rẹ̀ ló wà, Jésù ọwọ́ rẹ̀ ló wà bàbá. Gbogbo agbára, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Èyí tí gbogbo àròyé Elédùmarè àtẹ̀rẹ̀ rẹ̀ kárí ayé o. A ní bàbá ọwọ́ rẹ̀ ló wà, ìgbéga ìmísí gbogbo. Ìdáǹdè ń bẹ lọ́wọ́ rẹ̀ Elédùmarè bàbá mi arúgbó ọjọ́ olódo. A ní bàbá ọwọ́ rẹ̀ ló wà, Jésù ọwọ́ rẹ̀ ló wà. Gbogbo agbára, gbogbo agbára bàbá. Àbíjọ́bìlú ìyá Ọlọ́run alààyè ni ó yìn ọmọ tiẹ̀. Hallelujah, ògo ni fún ọba tó mú mi tútù jáde láti inú àwọn bàbá tó lọ́yọ̀ màná látòlè ọ̀run wá.
Ẹ fi ìbùkún Olúwa nítorí tí ó ṣeun, torí tí ó tẹ̀ dúró títí láé.
Ní ti májẹ̀mú rẹ̀, Jésù Kristi lónìí, Jésù ti tì ayé.
Ẹ fi ìbùkún Olúwa nítorí tí ó ṣeun, nítorí tí rẹ̀ dúró títí láé. Bàbá,
Àbíjọ́bìlú
Ọlọ́run alààyè ni ó yìn ọmọ tiẹ̀. Hallelujah, ògo ni fún
Ọba tó mú mi tútù jáde láti inú àwọn bàbá tó lọ́yọ̀ màná látòlè ọ̀run wá.
Ẹ fi ìbùkún Olúwa nítorí tí ó ṣeun, torí tí ó tẹ̀ dúró títí láé.
Ní ti májẹ̀mú rẹ̀, Jésù Kristi lónìí, Jésù ti tì ayé.
Ẹ fi ìbùkún Olúwa nítorí tí ó ṣeun, nítorí tí rẹ̀ dúró títí láé.
Ẹni Jésù ṣe ayọ̀ fún. Ó yá, ibi tó dúró sí ẹni tó lù bá ṣe ló lè gbà ó náwó ṣẹ́gun ṣẹ́gẹ̀. Ó ṣe mí o, ó ṣe mí o. Aya
Thank you very much. The whole hallelujah.
Nítorí láyé tán, bóyá ẹ̀wù mi ẹ̀ tún mi wò. Ẹwà Jésù ń bẹ lára mi, ó dá mi láwòrán ara rẹ̀. Èmi lọmọ tó sọ láyé tán, ẹ̀wù mi ẹ̀ tún mi wò. Ẹwà Jésù ń bẹ lára mi, ó dá mi láwòrán ara rẹ̀. Èmi lọmọ tó sọ láyé tán. Àwọn wèrè ṣe bí Ọlọ́run ọba, wọ́n ní èrè ìgbéyàwó. Àmọ́ rẹ́rẹ́rẹ́, bàbá bójú wọn jẹ́. Wọ́n ní bí kò sí àwọn, wọ́n ní láì tó lè lówó lọ́wọ́.
Bàbá ó yá.
Àmọ́ rẹ́rẹ́rẹ́, Ọlọ́run tí kò kọ́ rẹ̀, wọ́n ní kò sáyé lókè, ó wáyé fún mi lókè. Ó gbogbo fọlẹ́ mi, ìyanu lórúkọ rẹ̀. Wọ́n ní kò sáyé lókè, ó wáyé fún mi lókè. Ó gbogbo fọlẹ́ mi, ìyanu lórúkọ rẹ̀. Láyé tó yá bá ibi ẹ̀sìn mi dé. Ẹ̀wọ̀n pé mo lè débẹ̀ o. Ó ìyá lógo. Ó ìyá lógo. Ó ìyá lógo. Ó ìyá lógo. Ibi ẹ̀sìn mi dé. Ẹ̀wọ̀n pé mo lè débẹ̀ o. Ó ìyá lógo. Bóyá rátàtà, rátàtàtàtà tí bá ti fèdè fọ́. Èṣù àṣà, èṣù àṣà, ó máa ìlànà yé. Rátàtàtàtàtàtà tí bá ti fèdè fọ́. Èṣù àṣà, èṣù àṣà, ó máa ìlànà. ChatGPT, Siri àti AI, owó ìtumọ̀ rẹ̀. Èdè ẹ̀mí, èdè ẹ̀mí, ó yàtọ̀ sí tara. Rátàtàtàtàtàtà tí bá ti fèdè fọ́. Èṣù àṣà, èṣù àṣà, ó máa ìlànà. Óyá, óyá, sọ wípé, who is greater than Jehovah Lord divine? Oh, there is no one greater than Jehovah Lord divine. Excellent Jehovah, marvelous Jehovah. There is no one greater than Jehovah Lord divine. Excellent Jehovah, marvelous Jehovah. There is no one greater than Jehovah Lord divine. Give me chance, oh, I want to shake body for Jesus. Give me chance, oh, I want to praise my God. Let the road, oh, I want to shake body for Jesus. Give me chance, oh, I want to praise my God.
Um,
Nítorí láyé tán, bóyá ẹ̀wù mi ẹ̀ tún mi wò. Ẹwà Jésù ń bẹ lára mi, ó dá mi láwòrán ara rẹ̀. Èmi lọmọ tó sọ láyé tán, ẹ̀wù mi ẹ̀ tún mi wò. Ẹwà Jésù ń bẹ lára mi, ó dá mi láwòrán ara rẹ̀. Èmi lọmọ tó sọ láyé tán. Àwọn wèrè ṣe bí Ọlọ́run ọba, wọ́n ní èrè ìgbéyàwó. Àmọ́ rẹ́rẹ́rẹ́, bàbá bójú wọn jẹ́. Wọ́n ní bí kò sí àwọn, wọ́n ní láì tó lè lówó lọ́wọ́.
Bàbá ó yá.
Àmọ́ rẹ́rẹ́rẹ́, Ọlọ́run tí kò kọ́ rẹ̀, wọ́n ní kò sáyé lókè, ó wáyé fún mi lókè. Ó gbogbo fọlẹ́ mi, ìyanu lórúkọ rẹ̀. Wọ́n ní kò sáyé lókè, ó wáyé fún mi lókè. Ó gbogbo fọlẹ́ mi, ìyanu lórúkọ rẹ̀. Láyé tó yá bá ibi ẹ̀sìn mi dé. Ẹ̀wọ̀n pé mo lè débẹ̀ o. Ó ìyá lógo. Ó ìyá lógo. Ó ìyá lógo. Ó ìyá lógo. Ibi ẹ̀sìn mi dé. Ẹ̀wọ̀n pé mo lè débẹ̀ o. Ó ìyá lógo. Bóyá rátàtà, rátàtàtàtà tí bá ti fèdè fọ́. Èṣù àṣà, èṣù àṣà, ó máa ìlànà yé. Rátàtàtàtàtàtà tí bá ti fèdè fọ́. Èṣù àṣà, èṣù àṣà, ó máa ìlànà. ChatGPT, Siri àti AI, owó ìtumọ̀ rẹ̀. Èdè ẹ̀mí, èdè ẹ̀mí, ó yàtọ̀ sí tara. Rátàtàtàtàtàtà tí bá ti fèdè fọ́. Èṣù àṣà, èṣù àṣà, ó máa ìlànà. Óyá, óyá, sọ wípé, who is greater than Jehovah Lord divine? Oh, there is no one greater than Jehovah Lord divine. Excellent Jehovah, marvelous.
There is no one greater than Jehovah. Excellent, excellent Jehovah. Marvelous Jehovah. There is no one greater than Jehovah. Give me chance, oh, I want to shake body for Jesus. Give me chance, oh, I want to praise my God. I want to shake body for Jesus. Give me chance, oh, I want to praise my God.
Thank you very much.
Òṣùbà rere, òṣùbà rere, òṣùbà rere, òṣùbà rere o. Òṣùbà rere, òṣùbà rere o. Mo gbé ọ̀gá o. Òṣùbà rere, òṣùbà rere o. Òṣùbà rere o. Ọlọ́run mi. Òṣùbà rere, òṣùbà